Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video.
Ọlọ́run kò jọ̀ nítorí Ọlọ́run kọ́ ọmọ wa má pàdé rú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Agbára Ọlọ́run. Kan tí mo ní kí n sọ fún yín sìn yẹn, because mo wo this girl, ọwọ́ ẹ̀ wà nínú kínní, ọwọ́ ẹ̀ wà ń bẹ̀. Òun lọ, òun ó ń drive 2 hours, ó ní òun drive 2 hours drive, òun drive 2 hours drive, 2 hours. So ìwọ tó ẹ pé ọwọ́ ẹ̀ mọ́, why you doing all those things? Why you doing all those things? Tó tẹ̀ mọ́ pé ọwọ́ ẹ̀ mọ́ sí gbogbo nǹkan tí wọ́n allegation tí wọ́n sọ pé ìwọ ni nurse, ìwọ ni, and you arrest lẹ́yìn tí a bá sọ pé ìwọ ni nurse báyìí, you will come. Àná yẹn gan kó tó wá ṣe ṣó, ó ti rù, ojú ẹ̀ ti kó wọnú, ó ti ké díẹ̀ before kó tó bọ́ síta. Ó ti make call, bóyá àwọn call tó make kò gbogbo call tó make yẹn kò rí wọn pè, torí ẹ̀ kó tó wá ṣe show yẹn ó ti rù, because tó bá yẹ pé ó ṣe é ní call ni ó rí nǹkan kan sọ ni a fẹ́ sọ̀rọ̀, kò rí nǹkan kan ṣe, call yẹn ò go through, torí ẹ̀ ni ó wà níbẹ̀ yẹn, ó rú gbogbo ojú ẹ̀ kó wọnú bí ẹni tó ń ṣe fasting ní one week. Family yẹn yẹ kán jìnnà sí wọn o, kán jìnnà sí wọn pátápátá pátápátá pátápátá. Tíjọba ò bá fún wa ní justice, Ọlọ́run ọba ó máa ṣe justice fúnra rẹ̀. Anything wey dem like kan kíjọba Nàìjíríà ṣe, but ọmọ yẹn máa gba justice. Ó ti pẹ́ tó ti sọ tẹ́lẹ̀ pé ó ti pẹ́ tó ti ń ṣe pé ìtòun náà máa fi ṣàṣemọ̀, tí tòun náà ni òun Nigeria government máa fi ṣàṣemọ̀, tí tiẹ̀ náà máa fi ṣàṣemọ̀. Ẹ ṣé gan-an.
Thank you, thank you, K-Song. Thank you very much. God bless you, my lovely sister. White Lord, White Lord,
Yes.
White, White Lord.
Yes. Yes, I'm answering you.
Yeah, you want to say something?
No.
Ẹ gbé bọ́lẹ̀ pàtó ní wo sọ̀rọ̀, ẹ gbé bọ́lẹ̀.
Má worry, my good, my good bọ́lẹ̀.
Báyọ̀wẹ̀ dédé tẹ̀ kínní ni mistakenly.
Fuck you.
Látàrí.
Ẹ káàsán mà.
My daddy, good afternoon, sir.
Ẹ káàsán, mo ní kí wá fún yín ní èsì survey tí mo ṣe láàárọ̀ yìí. Ẹ rántí pé mo sọ pé mo máa ṣe survey kan?
Yes, sir, pé ẹ máa gbogbo obìnrin ìyá tẹ bá ń pàdé.
Mummy Jíbè, Mummy Jíbè, Mummy Jíbè, ẹ jọ̀ọ́ ẹ bá mi rán àwọn èèyàn létí survey tí mo ní mo fẹ́ ṣe lénìí.
Ẹ ní ẹ̀ka ẹ ní bẹ́ẹ̀ ṣe ń jáde nílé láàárọ̀ yìí. Wọ́n bá ẹ ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ lọ́nà, ẹ máa take time yín, gbogbo àwọn obìnrin abiyamọ obìnrin tọmọ kan ti bímọ ní wípé ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ máa kí wọn nicely pé, "Please, I have a good question for you," pé ṣé tọmọ yẹn bá kú, ṣé báwo náà ṣe máa react sí? I think that was what you said, sir.
Ah, no. Ah, mummy, no, ìyẹn kọ́ ni mo sọ o. Nǹkan tí mo sọ, mo ní bí mo ṣe ń lọ síbi iṣẹ́ lẹ́ẹ̀kan, I said every woman tó bá ti bímọ, bóyá ó wà nílé ọkọ or not, I will ask them one question. Pé kí ni reason tí obìnrin ṣe máa sá?
Oh, DNA, sorry, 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 ẹ má bínú.
Yes.
Òótọ́ ni wípé tóbìnrin fi ń sá fún DNA pé tó lè ṣe.
What could be the reason?
Yes, you are right, ẹ má bínú.
What could be the reason that any woman will be running away from DNA? Now, this is the result of my survey. I met 13 women today, right? Out of the 13, two are not, they don't have children. Two don't have children. Nínú àwọn 13 tí mo pàdé lénìí, so they couldn't say anything. Two nínú out of the 13. Another two, ọkàn rẹ́rìn, they have children, but they were just laughing and say, what kind of question is that? Now, surprisingly, the remaining nine women that I asked, that I interviewed, tí mo béèrè question yẹn lọ́wọ́ ẹ̀ pé, you are a mother, you gave birth to your child, you carried the pregnancy for 9 months. You know you have to do shoki shoki before you became pregnant. What are the reasons? What could be the reason why you will run away or any woman will run away from DNA? 9 out of the 13, 9 out of the 13 told me, they said infidelity. They said agbere. They said when a woman sleeps with more than one man within a particular period. You see that survey? 13. I met 13 of them, 13 women. Each one, tí bá ti ń pàdé, èyí tí mo pàdé ní park, èyí tí mo pàdé nínú elevator, èyí tí mo pàdé ní stairs, èyí tó wá mu omi, the one that came to the dispenser, the one that I met in the coffee room, the one I just kept asking them, are you a mother? Do you have children? Oh, yes, I do. I have three children. I have two boys. I have one child. And I asked them that question. What do you think could be the reason why a mother will be running away from DNA? And that's the result of my survey. I surveyed 13 women. 2 out of the 13 said they don't have children, so they may not be able to say. And the other two, they were just laughing at me and say, ah, what kind of question is that? And they went away. But nine. Miss Lizzie, ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá lè bá wa mute, ẹ jọ̀ọ́ ma. Mo kàn fẹ́ fún wọn ní report survey mi láàárọ̀ yìí. So 9, a whole overwhelming 9 out of 13 said it will have to do with infidelity. It will have to do with a woman sleeping around. It will have to do with the woman not sure who has the child because she has been all over the place, distributing current everywhere. They said in their explanation to me, they said that there could have been more than one gardener, more than one sower who visited the garden at a particular time. So you can see if we have to do further statistics with this figure now, you can see where this is tilting to. You can see why this girl is not, it's like they putting a thorn in her flesh whenever anybody mentions DNA. So I will continue my survey. I am leaving Burkina Faso in 2 days, and I will be going to Mali. When I arrive in Mali, I'm going to do another survey. Let me be able to see the thinking of the women in Mali. As we have seen now that the women in Burkina Faso, overwhelming majority of them says that that woman must have more than one man that's putting something in the something. It has to do with infidelity.
Daddy Tarzan.
Ah, Mr. Bolu, ẹ káàsán sir.
Ẹ káàsán sir. Ẹ kú ọjọ́ mẹ́ta gbogbo ní. Daddy Tarzan, 2 years, even a 7 years old girl or 10 years, if you ask her that question, ó máa sọ the same thing. Yes.
My own argument is what you just said. Mummy JB, ẹ ká sọ ma ikú gbolé, ẹ má bínú ma o. Mo kàn fẹ́ sáré shipping ni màá lọ nísìnyí. Ṣé rí kí wọ́n mú ọmọ, God bless you ma, God bless you ma. Ṣé rí kí wọ́n mọ ọmọ 10 years sílẹ̀ kọ́ bí ní question yẹn, á sọ pé infidelity ni. My question is this: why the state government identify this matter ni pé something ọwọ́ ti kan wọ́ sà, ọwọ́ ti kan wọ́. Who is Wunmi now? Ta ni bàbá ẹ̀ ní Nàìjíríà? Ta ni ìyá ẹ̀? Ta ni bàbá ẹ̀? But torí pé ọwọ́ ti kan wọ́, ejò náwó nú. That is it. Ní àná, I was at my Mommy Coffee platform. Mo ní pé to me, my opinion ni o, the state gan labaja, not baba, not the, we are fighting the government because they knew one month, one month, one month, no more now. Yes, the system is corrupt in every aspect. Sir, 2023, ta lọ sí protest ní UK báyìí. I met our ní protest ní Nigeria House. Ẹ̀jẹ̀ sẹ́yìn tọ́lá náà rẹ̀ díjì ìṣàlọ́ ọmọ yẹn. I think she was with us. Ó wá wà far behind níwájú ẹ̀ ń wà lọ́kàn. She now said, "Ah, kí lè ṣe báyìí pé ah, I can always," she said it that we are just in our time. Pé àwọn ti mọ bí táwọn ọ̀rọ̀ máa wó sí. That was 2023, our first protest in UK here, that was Nigeria House. So even though àwọn tó àwọn other side there, they know, yeah, they know the fact, but ẹ mọ̀ tó pé the state gangan gangan, state gangan lèmi mọ̀ pẹ̀lẹ́. We are dealing with the state government that they have interest in it. Sir, what is the motive pé wọ́n ṣe sí wọ́n ṣe fún forensic? They know. Wọ́n mọ̀. But ṣe ní kíní kan tí àbúrò máa sọ pé Ọlọ́run bá máa ó máa adákẹ́dájọ́ ni tó máa dákẹ́jà ni. But how long will it take? Àwọn làwọn kankan jù now. Yes. Sanwó-Olú kò lè lọ another 4 years sílẹ̀ mọ́ nísìnyí. Even the IG wọn another 4 years mọ́, but let us wait and see if that governor fight for us, because Mohbad said it pé màláìka lòun ṣe ń bọ, ó ní èèyàn mẹ́rin lòun ǹjẹ́ ó sọ nìyẹn, ó sọ báyìí kálọ̀ lyrics yẹn. That boy will fight for himself. That boy will fight for himself, because we know a girl of 24 years old tó ń wá oyún, mi gbọ́ rí. A girl of 20 years ń wá oyún, at what age ló ṣe wá oyún? Yes, at what age? No, sorry, okay, no, for one plan for that. So definitely she knew what, because of the state number sir, state you need.
Mr. Bolu, Mr.
Sir.
Bolu, the question should be at 24. Ṣọ̀kí mélòó lọmọ 24 tí máa ṣe tó máa sọ pé òun wọ oyún, òun ò lóyún?
Oh, that is my question.
Eh? How many ṣọ̀kí will a 24-year-old girl have done to the point that she will say that, oh, I can't get pregnant? Oh, how many ṣọ̀kí? Ah, hey.
That is Azan. Ṣe ti ní question yẹn ọmọ ṣe ń bì lọ́rẹ̀ pé that's how anywhere I am, màá ní pé Karimo ni nurse. Karimo ni first nurse, second and third nurse. We cannot, we can't beat you. Kò lè sọ kò sí nurse. Thank you, ma. Anywhere I wà, màá ní Karimo ni nurse. Let him go and sue me to call òun ni nurse. Because ó ti show pé family yẹn jẹ́ pé ìlú tó pé ìkan ti dá Nàìjíríà ní pé ìlú tó dá pé a ní good government tó dá ní, a ní good people, a ní good law ni. Karimo should be in the behind bar. Ṣèpẹ̀sẹ̀ should be in behind bar, and also Adura and Darosha. Yes, tẹ́ bá go through what happened in ọmọ tó fa tó wà for 5 years yẹn, wọ́n ní even the weakness in the court of law gangan, ó ní pé gẹ́ẹ̀ ló pa ọkọ òun. That is it. Adura is a weakness now. Adura was in the house. Yes. Kí ni ẹ̀ṣẹ̀ Mohbad láàrin Mohbad àti Àdúrà tẹ́ pé Àdúrà dẹ̀ rí ikú ẹ̀gbọ́n ẹ̀, kò tẹ̀lé sọ̀rọ̀ abá now. The state is our problem, not those people. Who is Àdúrà now? Who is Wunmi? Who is Karimo? But because they have the apparatus of the state government ló ń cover wọn. Yes. Sanwó-Olú said, ó wà lórí internet, ó ní pé ṣé ọ̀bọ̀n máa kọ́kọ́ kú ni? Ó sọ jáde, everybody gbọ́ ti gbọ́. In the same country, ó yẹ kó resign lẹ́kẹsẹ̀ jọ yẹn ni, ó yẹ kó resign ni. But because the government are all those things. So we are all of us, we have tried our best for that boy. We try our best for him. We try our best for him. And he will say pé at least àwọn eléyìí wọn tẹ̀ mọ́ orí wọn dúró fún un. But how about his family? How about Adura? How about Wunmi? How about Darosha? How about Blessing? Àtó jẹ́nu owó ẹ̀ nìyẹn náà, àtó jẹ́nu owó ẹ̀, tó jẹ́nu epo ẹ̀.
Tó jẹ́ níjú ẹ̀, tó wọṣọ ẹ̀, tó ṣe gbọ́ ẹ fún. Ah, no. So let us say more. Tá a bá ń bá Wùmí wí, ká máa sọ fún state. State ló cover Wùmí náà. State government ló cover Wùmí, yes. State government ló cover Wùmí. Because tani bàbá ẹ̀, tani mọ́sá, tani bàbá ẹ̀ lẹ́kọ̀ọ́, tani ló fa, tani mọ̀, tani mọ̀ aláyẹ̀ rè. But because ó ti gbé gbogbo àwọn pussy ẹ̀ fáwọn people yẹn, àṣepẹ̀tẹ́lì náà. Yeah. Imagine 24 years old man down the whole. God bless you, ma. Ó ṣe sọ ma down the whole Nigeria, my whole nation, the whole all over the world. And ó dẹ̀ put wa to stand still. Ah, me, body, DNA, come on. But because ó mọ tó ń lọ náà pé àwọn òṣìṣẹ́ òun yẹn mọ̀. I just pray pé Nigeria yẹn máa wà okay náà, but ó máa pẹ́ dé mà tó tán. It's a pity.
Thank Mr. Bolu, thank you very much. You know why I can never forget you, Mr. Boluwatife? The first time that I had, I think you were the first man that said, Karimo ni nurse tá ń wá.
100% Ọlọ́run mo lè.
I remember that day.
Daddy Tarzan, Daddy Tarzan, Daddy Tarzan. You know, sorry sir, you know why? You know why? She said it, according to her new, ó ní òun kó eight boxes láti America wá sí Nigeria, eight boxes with two children. Forget Esamo. No, let us read the fact. Ó ní òun yá £20,000, $20,000 wá sí America àbí sí Nigeria yàrá. What is the interest? That's my question with her. And let her show her arrival date up to Nigeria and departure date. Ó ti tán.
Mr. Boluwatife, ẹ̀ka sọ, even before Wunmi said there was a second nurse, nǹkan tẹ̀ tí ń sọ láti jẹ́ ǹjẹ́ yìí.
Ma.
Jẹ́ second Mr. Tarzan, ẹ̀yin lẹ ti kọ́kọ́ sọ, ẹ ti ń sọ even kí Wunmi tó sọ pé there is a second nurse.
Yeah, exactly. Mr. Boluwatife was the first voice tó sọ pé Karimo ni nurse tá ń wá. I remember very well. You see, everything that we are doing by calling out Wunmi, by pointing out all of the areas that we think that the police messed up, everything is pointing out to the government. Perhaps let's assume that they didn't see it. So we will highlight it to the whole world that, look, these are the failings of the government. These are the failings of the police. This is the nonsensical statement, infamous statement made by the governor of a state, and people clap for him. That's the kind of people we have following this government in Lagos State. Now, you see, every one of us, wherever we are, let us do this survey. I want to implore us. I want to implore us. Let's just ask the people tá bá meet àwọn obìnrin. What do you think will be in this state? I've done Burkina Faso. I'm going to Mali in a couple of days. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ béèrè lágbègbè yín yẹn. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ béèrè lágbègbè yín. Ẹ̀yin tẹ́ wà ní London, do the survey. Ẹ̀yin tẹ́ wà ní China, do the survey. Just ask. And all of these, with the result, the government should know that there must be something behind this, the DNA. There must be something behind the paternity of this boy. We should drive the government naturally, logically, to say, let us eliminate anything that have to do DNA. So, let's do the DNA by themselves. But they fail to do it, leaving it to Aloba to do now. Now we want to do it now. All kinds of schemes are coming up. All kinds of distractions, all kinds of narratives are coming up. So let us do it. You will find the responses of people to be very, very interesting. I surveyed 13 women. Out of the 13, two they don't have children. They don't have children. The remaining 11, two out of them said, they were just laughing. They, why are you asking me that question? What's your motive? Why are you asking me? Why? What's your motive? And the remaining nine out of 13 said that the woman must be one that has not been faithful in that relationship.
She probably must have allowed more than one gardener, more than one farmer to come into the garden. That's what 9 said out of 13. 9 said almost the same thing. And this is only in Burkina Faso. Those of you that are in Spain, those of you that are in London, those of you that are in Germany, those of you that are in France, do your own survey.
Mr. Tarzan, we UK here, mostly abroad, tí wọ́n bá fẹ́ gba document ìpè báyà ọmọ àwọn lọlé ọmọ àwọn lélẹ̀, ó máa ń difficult o.
Yes, ma'am.
Wọ́n á ní kó lọ ṣe DNA, wọ́n á tún charge kó ba lè mọ̀ pé wọ́n gangan ló ná ọmọ. So ibi báyìí kò dàbí Nàìjíríà o bẹ́ẹ̀ yẹn.
You see?
That is Tarzan. Ẹ má bínú ma. Something happened 2 months ago in UK in Nigeria. A lady with his husband. They had two, three daughters. No, two boys and one girl in Nigeria. And they came for this CSO, whatever. This Japa stuff, not for what. Now, their first child, eh? Wọ́n gbé wọlé pẹ̀lú ọmọ méjì. Along the line, there was a conflict between the two spouses. Ó wà lórí internet. Ẹ mọ̀ sí ìyàwó ṣe, ìyàwó wa pe ilé ńlá pé ọkọ òun ó ṣe infidelity. Ọkọ náà tó pe ilé ńlá pé ọmọ táwọn bí o, táwọn nípa làwọn ní first born yẹn, akọ́ làwọn ní. They both Nigeria now. Yes.
Àṣírí bá tú,
Àṣírí bá tú. Wọ́n mi dídè. Ọmọ tó gbé wọlé yẹn now, ọmọ ṣì be 17 years now. Ó wà Nàìjíríà lóṣù yìí.
wọ́n kó bára wọn.
That is it. Ìlú tó lófin nìyẹn now. Yes.
Ṣé mo Mr. Tarzan, gbogbo area ni àwọn bíbá ìfẹ́ tán máa ń dí.
Yes, yes, ma'am.
So wọ́n á wò pé Ọlọ́run àwọn ti báyọ̀ wọ́n mọ̀ báyọ̀ àti ẹ̀ mọ̀ ìdí tó fi ṣe ń gbà mí pé ó kò fẹ́ gba àwọn nǹkan kan document kan àwọn ọmọ tí mo ní ìdàbí wọn kan, wọ́n á ní kó lọ ṣe DNA àwọn ọmọ yẹn. Ìgbà míì gan àwọn kan fẹ́ travel pẹ̀lú àwọn ọmọ outside the country, bẹ́ẹ̀ lọ Canada bí Europe, wọ́n máa ní kàn ṣe DNA àwọn ọmọ. Ó máa happen sir. So ti Nàìjíríà yẹn and ọ̀rọ̀ ẹ má jẹ ẹ má bínú sir, ọ̀rọ̀ kan tẹ́ sọ lẹ́ǹkan àbí some people said it, mi ò mọ̀, wọ́n ní Wùmí gbé fọ́tò woman tó pardon yẹn, Mariam àbí Sandra àbí whatever, ó ń gbé sórí kinní ẹ̀, but nǹkan tí òun ṣe yàtọ̀ sí titi ẹ̀, owó lòun fi pa ọkọ ẹ̀ orí message ìwọ DNA ní titi ẹ̀. And let me tell you something, òun ní chance bóyá ọdún 5 àbí after there ó jáde, ìwọ máa kú sínú ẹ̀wọ̀n ni. Olúwa ti ń bẹ tẹ̀mí ẹ̀ ti ń bẹ torí o gbé sórí kinní, o tún kó bá rẹ, o expose ara ẹ pé yes, ìwọ ló pa Mohbad, o ń celebrate tó o mọ tó ń ṣe orí ò dáa, o expose ara ẹ mọ̀ pé wọ́n ló pa Mohbad ntómi nìyẹn. But tí wọ́n bá dá ẹjọ́ tó is going to ẹ máa lọ má lè kó máa jáde o, wàá jẹ́ wàá dẹ́ kú síbẹ̀, sọ pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Mọ̀mí jíbe rẹ̀, mọ̀mí jíbe. Ṣé rí girl yẹn? Ọmọge lábàálẹ̀ yẹn, right? Eh? My problem is the state, not her alone. Not her. The state. The state knows that Wunmi.
Ẹni ọmọ bàbá mi pé wú ìṣìta ni rẹ̀.
Ta ni ta ló jẹ́? That's my question. Who is she?
Ẹ Ọlọ́run ti fi rán ẹ hàn ẹni tó na ọmọ, Ọlọ́run ti fi hàn àwọn ló ń sọ òun ni, kò ṣe pé òun ni, kò ṣe pé òun náà.
Mọ̀mí jíbe, ṣé ọmọ yẹn gangan? Mi àdúrà pàbí ìjọ ọmọ yẹn o. But who is that girl? It's nothing to write home about. School tó lọ gangan ní láti lọ transfer àbí? Let kóṣọ àní ìgbà tó lọ serve. Aṣọ tó wọ̀ aṣọ serve àbí? Kóṣọ wa when he was in school. Káàdì. So because ẹ mọ̀, àwọn lè ti wọ́n ti tó dẹ̀ the state, let us, if you call out the state, that's my problem, is the state government in the problem tèmi pẹ̀lú wọn. Yes. That Tarzan, ọmọ 24 years at that age, yes sir, at that age tó wà yẹn, at that age yẹn, I think I should be in the polytechnic. Which it depends on the parents now. What you know, wá ká industry ní 24 máa ń wọ́n wá oyún. Ah ah, let's see the fact now.
Ṣe rí matter yẹn, kò sí bá ṣe fẹ́ drag state tá à ní drag Wùnmí. Kò sí bá ṣe fẹ́ fa gbùrú state tá à ní fa gbùrú ọlọ́pàá. Ṣó ti yé yín? Kò sí bá ṣe fẹ́ fa gbùrú state government tá.
Tá à ní fagbùrú Ṣótóbi, kò sí bá a ṣe fẹ́ fagbùrú Governor Sanwó-Olú tá à ní fagbùrú Sanshitu. Ṣó ti yé yín? So gbogbo ẹ̀ wọnú ara wọn ni, because ẹni tí ò mọ̀ ń pa case tabakọ̀ ń pariwo government, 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 the fundamental question tó máa béèrè ni pé kí ni government ṣe? Ta ló mú government máa ṣe pálapàla báyìí? Wùnmí ni. Ta ló mú police kó má behave dáadáa? Karamo ni. So the further question will be, kí ni Karamo ṣe? Karamo was the first nurse. Karamo bribed the Nigerian police with brown envelope and bottles of wine. Karamo.
She said it. She said
You know, she said it. So everything come together. We cannot divorce the government from the police, just as we can't divorce the DPP from Shotobi, just as we can't divorce all of them from Sanwo-Olu, and just as we can't divorce all of them from Tinubu. All of them working together. Bàbá ṣe ń fa state government báyìí, a máa máa fa Wùnmí tẹ̀lé, a máa máa fi wọn gbogbo àgbáyé pé Wùnmí was in the house. She saw everything. She was there. She did not call Baba Mohbad. She followed them to the hospital. She saw the doctor's note. She heard when the doctor said, take him to the morgue, take the body to the mortuary. And she refused. She took him home. She was there at the police station when Baba took the body there to the police station. She didn't say anything. When they got to the mortuary at Ikorodu and they were asking for documentation, she kept quiet. We have to tell the world. That's where the anomaly began. That's where the misstep of the state started from. We have to let the world know that the police had two crucial moments that they could have arrested the situation and be in charge and be in control. When Nurse Feyisara got a lawyer and they went to the police station to go and ask the police, can you give us report? And the police said, no, do you want to make complaint about the nurse? And they said, oh no, we'll go and have family meeting and then come back and tell you if we want to file a complaint against the nurse or not. That was the first opportunity that the state apparatus had to be like, wait a minute, kí lẹ̀ ń sọ lẹ́nu yìí? Nurse lọ sílé, injected the boy, and the boy died. Wait a minute, gbogbo ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ wà níbí báyìí, these two lawyers, DJ Bami and the nurse, ẹ kọ́kọ́ jókòó sínú ibẹ̀ yẹn, give me the address, send officers to the house, arrest the situation at that point. But they failed. They failed. They didn't do it. Do you know the second opportunity? Baba took the body, just like Fela took the body of his mom and took it to Dodan Barracks. In those days, Mommy Jibe Maranti. He took, yes,
so, of course, in the 70s, I mean the 80s.
Ìgbà tó pa màmá ẹ̀ tó sọ láti òkè ní mọ́ṣáláṣí sílẹ̀.
he took,
Ó gbé bọ́ọ̀lù fọ́mọ.
Fela took the body. They took the body and took it to Dodan Barracks.
Bẹ́ẹ̀ni.
And he sang along with it. They no one take him, then take him. They no one take him, then take him. Baba Mohbad also did the right thing.
Ẹ gbọ́ngbà tó bẹ̀rẹ̀ ni thank you my mama. Thank
Yes. You know, that's it. After they denied Baba Mohbad critical information as to what happened to the boy at home, Baba took the body and took it to the police station. That was the second critical moment that the government should have taken charge of this matter. Imagine, even in Burkina Faso here, if you carry the dead body, a dead dog to the police station, you will explain tire. You will explain tire. How could a man, a full body of a man dead, they took it to the police station and the police said, no, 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 we don't want to listen to you. Go, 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 go. We can't give you any document. Go away, go away, go away.
That is Tarzan. That is Tarzan.
Yes, sir.
Do you know 2023 here that went to Nigerian house here, right?
Yes, sir.
With this and like all those stuff then and some people. Do you know on that very street that very day at Nigerian house, a policeman came to us. He said, "What is going on here?" And he saw about the plan whatever Tagbedanijo here.
He now asked, and I asked, I was talking to the police. I said, police, I said, excuse me. And I said, this boy died in his house. He said, really? He said, yeah. He said, what happened? I said, you know what? I don't know. He said, what the government, what the police is doing? I said, nobody, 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 no. The house. And I asked the question. I said, if somebody died in the house, what's going to be the first thing? He now said, they should arrest the lady. Like this, the police here, the lady is the first suspect. Money, that's why we are here. The Nigerian police failed to arrest Wunmi. I was ashamed. That's not the country. Yes, a black woman, a black lady from Nigeria is a policeman here. And I said, that's not the country. I said, no, no, don't talk about my country. It's my country. He said, the first thing first, the lady with her is the first suspect. She said it to us. We were at the Nigerian house there. Now I don't do it. So we now went to Downing Street with this placard. So that's why I said the state government. Am I being how? Because I believe that they are interwoven. Yes.
We should not be stressful.
Okay, Baba Bolu fẹ́.
All this, I'm sorry, I'm sorry, sir.
Sorry ma, ẹ má bínú ìyá mi. Even neighbors gan wá bẹ̀ wá interrogate neighbors. Pé kí wọ́n mọ̀ àìbí.
Yeah, they all, thank God, they all know the truth. Ṣebí gbogbo wọn náà ló wá láti Western world.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn náà ló grow láti Western world. Ṣé rí gbogbo nǹkan tí mo mọ̀ láyé yìí ni pé what goes around will surely comes around. Àlọ́ tí wọ́n ti lọ o, but àbọ̀ ń bọ̀ mo mọ̀. Torí gbogbo èèyàn bá rí ikú tó pa Mohbad, ah, Mohbad ò ń ṣèyàn lásán ná. Yeah, mo lè mi ò lè mo lè bá bàbá wọn. Mo lè bá bàbá ẹ̀ wí, ẹ má bínú o. Mo dẹ̀ lè bá ìyá ẹ̀ wí torí ohun tá a máa jẹ́, but tíyàn bá rí nǹkan Nàìjíríà, ẹ̀rù Ọlọ́run á bàyàn bí wọ́n ṣe ń ṣe lọ. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ tí bàbá mi máa ń sọ, tí granny mi náà dẹ̀ máa ń sọ, o ò lè bá yí ọmọ ọlọ́mọ jẹ́ kó ló máa jèrè tàwọn tiẹ̀.
Kò possible.
Kò sí bó ṣe mọ̀ ṣe láyé yìí, bó ṣe màdúrà gbà, kó máa pe fálé ẹ lórí, kó máa pọ̀pẹ̀lẹ̀ lé ẹ lórí, kó máa fi gbogbo ọjọ́ bògùn fún ẹ, kó máa borí fún gbogbo ọmọ tó tara ẹ jáde. O ò lè bá yí ọmọ ọlọ́mọ jẹ́ kó ló máa jèrè tiẹ̀. Kò sí ohun tó bá ṣe oníka ojú wa ó kàn pẹ́ lójú oníkálukú ni àsìkò ń bọ̀. Ẹ̀yin gan á bá wọn kíá, ẹ bá wọn káàánú, gbogbo àwa á bá wọn káàánú, a máa bẹ Ọlọ́run, Ọlọ́run gan lòun ò ní gbọ́. Kò sí bó ṣe lè mọ̀ ṣe, wọ́n ti ṣe tí wọ́n lọ ṣe báwọn náà bímọ, àwọn náà làdí, wọ́n dẹ̀ ń forúkọ ọmọ pè wọ́n, wọ́n ń porúkọ ọmọ lára tiwọn, wọ́n wá bayé ọmọ lọ́mọ jẹ́, wọ́n rán ọmọ lọ́mọ lọ sọ́run ọ̀run àrèmábọ̀, wọ́n rán ọmọ lọ́mọ lọ sí ó jẹ́ kọ́ ọmọ lọ́mọ lọ lọ́jà wàràwàrà, àwọn náà wá fẹ́ jèrè tiwọn. Torí ẹ̀ ní kíyàn ṣe rí ọ̀rọ̀ Mohbad yìí kò ń sọ̀rọ̀. Ṣe rí àwọn owó kan wà oníkálukú fẹ́ jèrè láyé, but àwọn owó kan wà tó o bá ti mọ̀ pé o ti bímọ tí ìwọ náà fẹ́ fẹ̀yìntì jẹ wọn ọmọ má gbà. Ẹ lò wọ́n á bẹ́ ẹlòmíì, wọ́n á bá a sunkún, wọ́n á rí omijé lójú báyìí, á dẹ̀ máa bẹ Ọlọ́run, Ọlọ́run ò ní gbọ́. Torí kò sí wọ́n ti ń ṣe tipẹ́, ọmọ yẹn ti kọ́ lórin, ó ní wọ́n ti ń ṣe tipẹ́, wọ́n ti ń ṣe tipẹ́ tí wọ́n lọ́ máa fi ṣàṣemọ́. Wọ́n mọ rí bọ́ o, wọ́n mọ dépè padà sọ àwọn tó ṣe lánàá náà dà. Granny mi á máa sọ ọ̀rọ̀ kan gbà kan ní ẹ rọra ṣe ẹ nítorí tiyín ni tàbá ti ní ẹnìkan wá bíbá yìí sí ẹ jẹ́ ó máa bá tiwọn lọ nítorí tiyín ni, nítorí tiyín náà àwa méjèèje pẹ̀lú bàbá mi pẹ̀lú gbogbo àwọn ẹ̀gbọ́n wọn àtàbúrò wọn, gbogbo wọn ló ń jèrè àwọn ọmọ wọn lẹ́ni tí gbogbo wọn wà nípò ọ̀la. Wọn lè sọ pé torí ara bàbá bàbá yẹn la gbogbo wọn ti jáde. Tí bàbá wọn náà bá ti ṣe ní kàǹgbà yẹn tó ti ṣe níbi fọmọ ọlọ́mọ, àwọn ọmọ wọn náà á máa bá lẹ́nìí. Ṣèbí wọn gbogbo àlà ń rí wọn pè lẹ́nìí, tàbá yìí tó bá lóun fẹ́ lọ Canada lẹ́nìí lọ lọ́la, à ń yọ̀ síra wa lọ́rùn. Bí bàbá wa bá ba yé ọmọ ọlọ́mọ jẹ́, a lè rí ayọ̀ yíyọ, a lè ráyọ̀ yíyọ̀ lẹ́nìí. Ṣùgbọ́n mo mọ̀ kan, mo ti jí message lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Mohbad á gbẹ̀san, mo ní wọn á gbẹ̀san, á gbẹ̀san ẹ̀ fúnra rẹ̀.
Kò sí béèyàn ṣe lè mọ̀ ọ́ ṣe. O ò lè bá yí ọmọ ọlọ́mọ jẹ́ kó ló fẹ́ jèrè tiẹ̀. What goes around will surely comes around. Àwọn ti dish tí wọ́n sì oníkálukú ló máa jẹ portion tiẹ̀. Wọ́n á bá, kò dẹ̀ ní pẹ́, láìpẹ́ ni, kò ní pẹ́, kò ní jìnnà, ojú ló pẹ́ sí. Èmi ò ní àwọn tó ń dáwọ́, Ọlọ́run á fún wọn dá gbogbo nǹkan tó fẹ́ ṣe. Mo mọ̀ pé lọ́ ló máa bá dé ń bẹ̀, ṣùgbọ́n mo mọ̀ nǹkan kan ní pé ẹ̀san ohun tí wọ́n tiẹ̀ ti fi Mohbad ti fúnra rẹ̀ hàn mí lẹ́ẹ̀mejì àmẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Mo mọ̀ pé ọmọ ìyá gbẹ̀san.